Mo wà láàyè, mo wà ní àlàáfíà, ní Yakubu Gowon sọ. Olórí ológun ní ìgbà kan rí ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Yakubu Gowon ti tako àwọn èròǹgbà pé òun ti jáde láyé. Ọ̀gágun tó fẹ̀yìntì náà sọ fún àwọn akọ̀ròyìn Vanguard lórí tẹlifíṣàn pé òun wà láàyè àti pé ìyàlẹ́nu ló jẹ́ fóun bí àhesọ ọ̀rọ̀ náà ṣe bẹ̀rẹ̀. Àwọn àkíyèsí kan ní apá kan ti orí ẹ̀rọ ayélujára sọ pé ọ̀gágun náà jáde láyé lẹ́ni ọdún 89. Síbẹ̀síbẹ̀, nígbà tí a kàn sí nípasẹ̀ olóòtú Vanguard lórí tẹlifíṣàn gbogbogbò tako àwọn ètò tó sọ pé ó wà láàyè àti pé ara rẹ̀ dára. Bákan náà, nígbà tí ó ń fèsì sí àhesọ yìí, olùdíje fún ipò gómìnà ní ìpínlẹ̀ Delta fún ẹgbẹ́ òṣèlú SDP, Social Democratic Party, lásìkò ìbò ọdún 2023, Olórógun Kenneth Gbagi, tí wọ́n sọ pé ó ní àjọṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú akọni ogun náà, ṣàpèjúwe èròǹgbà náà gẹ́gẹ́ bí iṣẹ́ àwọn oní ìwà burúkú. Gbagi, mínísítà ti ìpínlẹ̀ fún ẹ̀kọ́ tẹ́lẹ̀, sọ̀rọ̀ nípasẹ̀ akọ̀wé olóyè ìròyìn rẹ̀, Orusi Kenneth, pé ní ọjọ́ Monde Gbagi ti ṣàlàyé pé General Gowon wà láàyè, ní àlàáfíà, ó sì wà ní ìlú London. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.